Ọkọ̀ tẹ ọmọdékùnrin kan pa níbi tó ti ń tajà. Àtijẹ àtimu tí ọmọkùnrin kan, Bassey Edet, ń gbìyànjú ẹ̀ ti rán an sọ́run àpàpàǹdodo pẹ̀lú bó ṣe pàdé ikú òjijì níbi tó ti ń ta pọfupọ́ọ̀fù níbùdókọ̀ tó wà níyànà Òdìgbò níjọba ìbílẹ̀ Òdìgbò lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 14 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Àlàyé tẹ́nìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú ẹ̀ ṣe fún wa ni pé awakọ̀ Toyota Picnic kan ló lọ́ọ́ yà bá a níbi tó ti ń tajà rẹ̀ nínú gáréèjì tó sì tẹ̀ ẹ́ pa mọ́bẹ̀. Ó ní àkíyèsí táwọn ṣe ní kété táwọn débi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni pé dẹ́rẹ́bà tó wa ọkọ̀ náà ti mu ọtí yó kọjá sísọ. Ìdí rèé tó fi ń wa ọkọ̀ níwàkuwà pẹ̀lú eré àsápajúdé tó ń sá, léyìí tó mú kó pàdánù ìjánu ọkọ̀ rẹ̀ tó sì yà wọnú gáréèjì ibi táwọn ọkọ̀ ti ń gbèrò níbi tó ti dá ẹ̀mí ọmọ náà légbodò lójijì. Ó ní àwọn ọlọ́pàá ìlú Òdìgbò tètè dé síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àwọn ni wọ́n padà gbé òkú Bassey lọ sí mọ́ṣúárì tí wọ́n sì tún fi páńpẹ́ òfin gbé awakọ̀ náà lọ sí tẹ̀sán wọn láti lọ́ọ́ fọ̀rọ̀ wá a lẹ́nu wò. Gbogbo akitiyan wa láti rí ọ̀gá àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópó ẹ̀ka tìlú Ọ̀rẹ́ bá sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí ló já sí pàbó. Olùṣeyẹ Ìyíáde ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.